A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Àjọ alámòójútó oúnjẹ àti egbòogi NAFDAC pẹ̀lú ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti jọ pawọ́pọ̀ láti gbófinró lórí ìgbésẹ̀ àti dáàbò bo ìlera ará ìlú lórí pínpín àti títa ohun mímu ológogoro inú ọ̀rá ní ìpínlẹ̀. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ní ẹkùn Eléwéẹran Abẹ́òkúta, Deputy Superintendent of Police Olùṣèyí Babáṣèyí ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde àná lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X. Níbẹ̀ ni ó ti ṣàlàyé wípé alámòójútó iléeṣẹ́ NAFDAC ní ìpínlẹ̀ Ògùn, Akínwálé Fágoróyè, darí ikọ̀ aṣojú lọ ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn níbi tí wọ́n ti ní ìpàdé pẹ̀lú Kọmíṣánná Ọlọ́pàá Bọ̀dé Ọ̀jájúní. Fágoróyè ní ìgbófinró tí ó bẹ̀rẹ̀ ní Abẹ́òkúta yóò yíká dé gbogbo ìpínlẹ̀ gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ àti mú kí òfin múlẹ̀. Lára ìgbésẹ̀ yìí ni wíwọ́gilé ohun mímu ológogoro inú ọ̀rá àti ike pẹlẹbẹ PET bottles tí ó kéré sí ìwọ̀n 200 ml. Wọ́n ṣàlàyé wípé àwọn gbé ìgbésẹ̀ yìí láti fi dáàbò bo ìlera ará ìlú kí wọ́n sì ṣe àdínkù ìṣòro tí ó dìrọ̀ mọ́ bí wọ́n ti ń rí ohun mímu inú ọ̀rá rà látàrí wípé owó rẹ̀ mọ níwọ̀n, pàápàá jùlọ láàárín àwọn ọ̀dọ́ àti ọmọdé. Fágoróyè wàá rọ àwọn iléeṣẹ́, alágbàtà, oníṣòwò ńlá, oníṣòwò kéékèèké àti àwọn tí wọ́n ń mú kí wọ́n tẹ̀lé àṣẹ kí wọ́n sì fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ àjọ NAFDAC nígbà tí wọ́n bá ń ṣiṣẹ́ ìgbófinró, nítorí àwọn òṣìṣẹ́ NAFDAC ti ń wọ inú ọjà, ibùdókọ̀, ilé ìgbafẹ́, ilé ìkẹ́rùsí àti gbogbo ibi wọ́n ti ń pèsè, kó pamọ́ tàbí ta ohun mímu inú ọ̀rá tí ìjọba ṣe lòdì sí. Bákan náà ni wọ́n ró àjọ yìí lágbára àti gbógun ti ayédèrú àdàmọ̀dì èyí tí kò fi orúkọ sílẹ̀ pẹ̀lú ìjọba, èyí tí ọjọ́ ti lọ lórí rẹ̀, ohun mímu títí kan iléeṣẹ́ tí wọ́n ti ń pèsè èyí tí kò gba òǹtẹ̀. Nígbà tí ó ń fèsì, Ọ̀jájúní gbóríyìn fún àjọ NAFDAC fún ìgbìyànjú wọn àti dáàbò bo ìlera ará ìlú bí ó ti fi dá wọn lójú ìtẹ̀síwájú nínú ìfọwọ́sowọ́pọ̀ wọn àti gbogbo ohun tí ó bá gbà àti gbófinró lákòókò iṣẹ́ wọn. Ó wáá rọ ará ìlú kí wọ́n ṣe àfisùn sí àgọ́ ọlọ́pàá bí wọ́n bá fura sí ohun mímu tí kò dára fún ìlera ará ìlú tàbí tí ìjọba kò bu ọwọ́ lù sí ọ̀dọ̀ àwọn aláṣẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti ké sí àwọn ọba kí wọ́n mú ìdàgbàsókè agbègbè wọn lọ́kùn-ún-kúndùn kí wọ́n sì ní àjọṣepọ̀ pẹ̀lú ìjọba láti ṣe àṣeyọrí ìdàgbàsókè oníkánmọ́nkánmọ́ ní ìgbèríko. Abíọ́dún pe ìpè yìí nínú àtẹ̀jáde òní níbi ìwúyè àti àgbékalẹ̀ ọ̀pá àṣẹ fún Aláyè ti ilẹ̀ Ìmobì, Ọba Fatai Ọlátúnjì Balógun ní ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ìjẹ̀bú. Gómìnà tí Kọmíṣánná fún Ìjọba Ìbílẹ̀ àti Ọ̀rọ̀ Oyè Ganiu Hamzat ṣaṣojú tẹnu mọ́ àfojúsùn ìjọba ìpínlẹ̀ láti mú ìdàgbàsókè bá ilé-iṣẹ́ kí ó lè mú ìdásílẹ̀ okoòwò yá fún àǹfààní ará ìlú. Abíọ́dún ní kò sí àní-àní wípé gẹ́gẹ́ bí ìjọba tó mọṣẹ́ rẹ̀ níṣẹ́, ìṣèjọba wọn mọ rírì ipa àwọn ọba láti mú àyípadà tó yá wáyé káàkiri ìpínlẹ̀. Alága ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ìjẹ̀bú, Dr. Olùwádàrẹ Kẹ́hìndé náà sọ̀rọ̀ níbi ayẹyẹ bí ó ti kí ọba tuntun kú oríire tí ó sì yànnàná iṣẹ́ àwọn adarí àti ará ìlú láti mú ìdàgbàsókè wà láwùjọ. Òbírí ìlú Ayépé, Ọba Adébísí Òkúnbànjọ níbi ó ti ń sọ̀rọ̀ pè fún ìṣèjọba ní ilẹ̀ Ìmobì nítorí èyí yóò fún ará ìlú ní àǹfààní àti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba. Ọba Balógun wàá fi ìmoore rẹ̀ hàn sí ìjọba ìpínlẹ̀ bí ó ti jẹ́jẹ̀ẹ́ àfojúsùn rẹ̀ láti mú àyípadà wọ inú ìlú Ìmobì. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé látayé olóògbé Àwùjalẹ̀, Paramount Ruler ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà ní ìgbésẹ̀ oyè yìí ti bẹ̀rẹ̀ kí àṣeyọrí rẹ̀ tó wáá wáyé lónìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Ibùdó ìdìbò gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ni a gbọ́ wípé àwọn afurasí jàǹdùkú olóṣèlú lọ́ọ́ dàrú bí wọ́n ti lé àwọn olùdìbò dànù tí wọ́n da ètò ìdìbò rú. Ìṣẹ̀lẹ̀ yìí dá ìpòrúru ọkàn sílẹ̀ ní ibùdó ìdìbò polling unit tí ó mú àwọn olùdìbò fi tipátipá fi agbègbè sílẹ̀ látàrí àìbalẹ̀ ọkàn. Gbogbo bí nǹkan ṣe rí yìí àti èsì àwọn agbófinró ni wọ́n ṣì ń retí títí di àsìkò ìkóròyìn yìí jọ. Ṣùgbọ́n Gómìnà Adémọlá Adeleke àti aya rẹ̀ Títílọlá Adeleke ni a gbọ́ wípé wọ́n di ìbò wọn ní yúnítì kẹsàn-án, wọ́ọ̀dù kejì, Sàgbà Abógundé ní ìjọba ìbílẹ̀ Àríwá Ẹdẹ, ìpínlẹ̀ Ọ̀ṣun. Adeleke tó ń béèrè fún àtúndì ìbò láti ẹgbẹ́ òṣèlú Accord dé sí ibùdó ìdìbò láàárín aago 9 kù ìṣẹ́jú 11 òwúrọ̀ bí ó ti kọrí sí ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò fún ìbuwọ́lù accreditation. Lẹ́yìn èyí ni gómìnà gba pépà ìdìbò ballot paper tí ó sì di ìbò rẹ̀. Bákan náà ni aya rẹ̀ Títílọlá dìbò lẹ́yìn rẹ̀. Minister of Marine and Blue Economy tí òun náà jẹ́ gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀ṣun, Dr. Adégbóyèga Oyètọ́lá àti aya rẹ̀ Alhaja Kafayat Oyetola ti di ìbò tiwọn ní wọ́ọ̀dù kìíní, yúnítì kẹwàá, Ìrágbìjí, ìjọba ìbílẹ̀ Borípé láàárín aago 10:30 òwúrọ̀. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní kété tí ó di ìbò rẹ̀ tán ní Oyetola, tí í ṣe adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ Ọ̀ṣun gbóríyìn fún àwọn olùdìbò fún bí wọ́n ṣe túyáyá jáde wá dìbò. Bákan náà ni ó gbóríyìn fún àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò fún ìrọ̀rùn tí ètò fi ń lọ. Ó wáá fi ìgboyà rẹ̀ hàn wípé olùdíje du ipò gómìnà láti ẹgbẹ́ APC, Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí ni yóò jáwé olúborí lẹ́yìn ohun gbogbo. Ó wáá rọ àwọn olùdìbò àti alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú oníkálukú kí wọ́n yẹra fún rògbòdìyàn tí ó lè ba ètò ìdìbò jẹ́. Olùdíje du ipò láti APC Oyèbámijí náà di ìbò rẹ̀ ní wọ́ọ̀dù kẹsàn-án, yúnítì kọkànlá ní pápá ìṣeré Gantry Sawmill, ìjọba ìbílẹ̀ Ìrèwọlé Ìkirè láàárín aago 10:30 òwúrọ̀. Kò lò ju ìṣẹ́jú 10 lọ tí ó fi parí gbogbo ètò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àwọn olùdìbò ní ìjọba ìbílẹ̀ Èjìgbò, ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣe ẹ̀sùn wípé àwọn afurasí alátìlẹyìn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ń pín owó níbi ètò ìdìbò gómìnà tí ń lọ lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ṣe àkàálẹ̀ rẹ̀ nínú fọ́nrán níbi tí àwọn olùdìbò ti ń ṣe ẹ̀sùn wípé wọ́n ń fi owó lọ àwọn kan ní wọ́ọ̀dù kẹrin, yúnítì keje. Èyí ń wáyé bí olùdíje du ipò gómìnà láti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), Dr. Najeem Salaam ṣe ké gbàjarè lórí ẹ̀sùn bí wọn kò ṣe dá àwọn aṣojú ẹgbẹ́ ADC mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ibùdó níbi ìdìbò tí ń lọ lọ́wọ́. Salam ké gbàjarè lẹ́yìn tí ó di ìbò rẹ̀ tán ní ìjọba ìbílẹ̀ Èjìgbò. Ó ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí ní èyí tí ó dá ìpòrúru ọkàn sílẹ̀ bí ó ti ní wọ́n ti ṣe àkọọ́lẹ̀ orúkọ àwọn aṣojú ẹgbẹ́ sí orí ẹ̀rọ àjọ elétò ìdìbò INEC síwájú ọjọ́ ìdìbò, ṣùgbọ́n tí wọn kò fún éjẹ̀ǹtì ADC ní àmì ìdánimọ̀ pẹ̀lú wípé gbogbo ètò ni àwọn ti ṣe àgbékalẹ̀ rẹ̀ síwájú òní ọjọ́ ìdìbò. Salam ní irúfẹ́ ẹ̀sùn yìí kan náà jẹyọ ní ìjọba ìbílẹ̀ 10 káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní bí ó tilẹ̀ jẹ́ wípé òun ti fi ẹ̀sùn ọ̀hún tó àwọn agbófinró létí, ó ṣe pàtàkì kí wọ́n dá àwọn éjẹ̀ǹtì rẹ̀ mọ̀ níbi ìdìbò tí ń lọ lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àgbà òṣèré Afeez Oyetoro tí gbogbo ènìyàn mọ̀ sí Saka ti gbè lẹ́yìn olùpèsè sinimá Fúnkẹ́ Akíndélé lórí ẹ̀sùn wípé ó máa ń burú bí wọ́n bá wà níbi wọ́n ti ń ya sinimá. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó wáyé láìpẹ́ yìí ni Saka ti gbóríyìn fún òṣèrébìnrin tí ó ti gba àmì-ẹ̀yẹ wípé ó ṣe òun dáadáa ní àkókò tí àwọn fi ṣiṣẹ́ papọ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àhesọ wípé Akíndélé burú, Saka, tí ó bá wọn kópa nínú fíìmù tí ó jáde nínú oṣù kejìlá Behind the Scenes, ní òun nífẹ̀ẹ́ sí ọwọ́ tí Akíndélé gbé. Ó ní àti ṣàmójútó sinimá ẹlẹ́gbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà nílò àmójútó gidigidi. Òun kò sọ èyí láti fi gba ohunkóhun, ṣùgbọ́n ká sọ tòótọ́, Akíndélé nílò láti lo ọwọ́ líle nítorí kò rọrùn. Ó jẹ́ oníwà ìrẹ̀lẹ̀, ó mọ ìtọ́jú ènìyàn.
Bẹ́ẹ̀ sì ni kò fi ààyè gba rẹ́dẹrẹ̀dẹ. Sàká ní Akíndélé kì í ṣe onínúfùfù ènìyàn, gbogbo ẹní bá ṣiṣẹ́ rẹ̀ bó ti tọ́ ló ń nífẹ̀ẹ́ sí. Bákan náà ni Sàká ṣe àpèjúwe Akíndélé ní ẹni tí máa ń ya àsìkò eré sọ́tọ̀ sí àsìkò iṣẹ́. Bí àsìkò àti ṣiṣẹ́ bá tó, kì í fi èyí ṣe àwàdà, ṣùgbọ́n bí àsìkò eré bá délẹ̀, ó mọ eré ṣe, òun kò ní ohunkóhun ta kò ó. Ẹní bá ya ọ̀lẹ ò lè bá Akíndélé ṣiṣẹ́ nítorí ó kórìíra ìmẹ́lẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Fúnkẹ́ Akíndélé ní ọ̀kan gbòógì òṣèré ilẹ̀ Nàìjíríà tí wọ́n mọ̀ pẹ̀lú gbáǹkọ́gbì sinimá ńlá tí ó nílò àmójútó gidigidi lákòókò tí wọ́n bá ń yà á lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.